Is so deep, and I cry so wide, but I try so hard.
Oh, sorry, ma.
Oh.
Má bọ̀. Sit.
Thank you, ma.
Tolani.
Yes, ma.
How did you pull that off?
Kí ni ẹ, ma?
Of course, ọmọ nǹkan tí mò ń sọ. In the first quarter of the year, we already have those figures. Hey, I must commend you a very good job o.
Thank you so much, ma.
Iṣẹ́ ló ṣe, mo really, really appreciate it.
Ẹ ṣé gan ni kí
I mean, látìgbà tí mo ti oversee company yìí, we've never had it that good.
Ẹ ṣé gan ni, ma. Kì í dẹ̀ ṣàwa, Ọlọ́run náà ni.
I know. Of course, I expect you to say that. O ṣé gan ni, Tolani. Well, I prepared something for you, just a token to appreciate you. Good job.
Wow.
And to encourage you to continue to do that, of course.
Thank you so much, ma. Ẹ ṣé gan ni.
You're welcome. What do you say? I want to host you and your colleagues at my house.
Well, we don't mind.
Okay. So I'll have my secretary communicate the time with you.
Okay, thank you so much. Ẹ ṣé gan ni.
Continue with your Yes, all right.
All right, thank you so much. All right.
Ah, ọmọ dáadáa. Mo máa ń like kóbìnrin mọṣẹ́ níṣẹ́ kó dẹ̀ ṣe dáadáa. She's really focused and she's really hardworking. I like her though. Well, okay. Thank you guys for coming. I just want you guys to know that we're here because of you. I'm here to celebrate you guys. So I have a few of my friends still coming. Ẹ jọ̀ọ́, it's just a get together. But anything tẹ́ bá fẹ́. So, but enjoy yourselves. This is just to say thank you for your hard work and please continue to do your best for the company. Thank you. I'll see you soon. All right. Ẹ kú jókòó. Ẹ jọ̀ọ́, anything tẹ́ bá fẹ́, ẹ jẹ́ kó mọ̀. Tẹ́ bá tẹ̀lé bí mi sọ, ẹ jẹ́ kó mọ̀. At least we have a few other things tí à ń prepare lọ́wọ́ tó máa gbé wá. Then I have some people coming in too tí mò ń retí.
Ṣadé, ta ló ń pè ẹ́ láti ẹ̀kan báyìí?
My ex.
Hi. Hi. Ṣé mo lè rí ẹ níta? Now.
After you.
Okay.
Kí ló ṣẹlẹ̀? Kí la rí gbọ́?
Ṣadé, ìyẹn èmi náà. Dúró, ìgbà wo ni mo di ẹni yẹ̀yẹ́ lọ́wọ́ ẹ̀? And kí ló fún ẹ ní effrontery pé mò ń pè ẹ́, mò ń bá ẹ sọ̀rọ̀, ó dẹ̀ end call mọ́ mi létí?
Ta ni ẹ́? Ṣé mo mọ̀ ẹ́ rí ni? No, kí ló ṣẹlẹ̀? Mo ní mo ò ní interest nínú relationship yìí mọ́. Kí ló tó ń force ara ẹ mọ́ mi? Kí ló dé? Ṣẹ́gun, ṣọ́ ara ẹ o. Padà lẹ́yìn mi, mò ń sọ fún ẹ o. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? I said I don't want an abusive relationship again. Leave me alone.
Wá bí.
Tí bá ń bá ẹ sọ̀rọ̀.
Get your filthy hands off her. You don't do that to a lady.
Tọ́lání.
Ìwọ rò bẹ́ẹ̀ ni. Tóun bá jí ọ̀dẹ̀, èmi ò kí ń ṣe ọ̀dẹ̀. Mi ní dúró síbí ìbá kó máa bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀ anyhow. Come on, guy. You must be a joker.
Tọ́lání, èmi àti Ṣadé lájọ lọ́rọ̀. So you stay out of this.
Tọ́lání, ṣáà rọra fi Ṣẹ́gun lẹ̀ kó máa bá tiẹ̀ lọ.
Rárá, let me deal with him.
Àjọ torí Ọlọ́run. Ó mọ̀ pé Ṣẹ́gun wà aggressive.
Coward. Nuisance. Come on.
Darling, o dẹ̀ ní sùúrù fún mi. At least give me a little time. I need to put things in order. Mi kàn lè fi bíbá ìsílẹ̀ báyìí, ò dẹ̀ jọ. Ṣé bí mò ń bẹ́ẹ̀ náà ni? Eh?
Tẹ́júmádé, mo ti ní sùúrù tó. Ó dẹ̀ lè sọ fún mi pé mi ò gbìyànjú. Èmi nìkan pẹ̀lú àwọn ọmọ mẹ́ta l'Amẹ́ríkà. Wo, mo ti sọ tèmi.
Ó dáa, má bínú ọkọ mi. You know I love you guys a lot. You all mean a lot to me. Èmi náà miss yín. But if I'm here in Nigeria running my late father's business, it is because Adeyanju is not ready to take over from me yet. Mo ṣe ń persuade every day and night kó tiẹ̀ gba business yìí lọ́ mi, kó jẹ́ kí èmi náà lọ mójútó family mi ni.
Mi ò ní solution sí ọ̀rọ̀ wa àti àbúrò ẹ̀ kọ̀ọ̀kan mi. Nǹkan tèmi ń sọ, òun náà ni mo ṣe dúró lé lórí. Wàá fi ọwọ́ mu nìkan nínú marriage ẹ̀ àbí business dáadáa.
Adé, má sọ̀rọ̀ báyìí náà, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Adé. Adé.
Sis, are you okay?
Of course I am not. And you're the reason.
Me?
Yes, you.
How?
How báwo? Wà á máa fọ́ mi innocent òṣì kan.
Kí ni mo ṣe?
Why are you so irresponsible?
Èmi?
Yes.
Irresponsible?
Yes. Gbogbo nǹkan tó mọ ojú oge lọ, kó máa múra, kó máa wọṣọ, kó you know how to combine Louis Vuitton and Gucci, but you don't know how to run your father's business.
How did you get to running my father's business?
How did we get to it?
That's what you do. That's
Well, I am going back to the States next week.
It's a lie.
So I'll hand everything over to you.
Kí ló dé?
Mo fẹ́ lọ bá family mi ni.
Ṣé mi ò ṣe family yín ni?
Ah, ṣé òkè kí n abandon ọkọ àtọmọ?
No.
Láti joy.
No.
Daddy wọn ló wẹ̀ fún wọn, ló mú gbé wọn lọ school, ló ṣe gbogbo, ló ṣe wàhálà. Kí ló ṣẹlẹ̀?
Kò sí kankan bẹ́ẹ̀, wọ́n lè ṣe é. Kò sí kankan bẹ́ẹ̀.
Okay.
Tèmi náà bá dàgbà, èmi náà lè ṣe orúkọ bẹ́ẹ̀ fún ìyàwó mi. There's nothing there.
Ẹ tó bá ti dàgbà máa ṣe tiẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀bẹ̀, èmi ò ṣe tèmi bẹ́ẹ̀, ṣùgbọ́n I have to go back to my family next week. So you take over your father's business.
I can't.
Èmi ń ṣiṣẹ́, ìwọ ń náwó. Èmi ni mò ń ṣiṣẹ́ náà. Ọkọ̀ ń wọ́n gbọ́. You just take money and spend.
There's nothing there. Division of labour ní tẹ́yìn bá iṣẹ́ tẹ́yìn bá náwó, same thing náà ni.
Oh, I see.
Same thing ni. Why tẹ ṣe ń ṣe bí pé big deal nǹkan tẹ́ ń ṣe?
Okay, so we let's switch then. Ìwọ máa ṣiṣẹ́, kémi bẹ̀rẹ̀ sí náwó. Káwọ́ bó ti ṣe máa rí for a change. Idiot.
Me idiot?
Yes, idiot ni ẹ́.
No, sister, stop the play now. Ah.
I no play o. This one I mean serious business. I go hand over everything to you. Mess it up. It's your father's business.
No, no, I don't know how to do these things. How do you expect to just do it overnight?
Yanju, I am not trading words with you tonight.
Stop.
I am done. Okay? That's your business.
I am not.
Ah, please, I don't want to do this with you. Get ready next week to take over. Tèmi ò jù bẹ́ẹ̀ lọ.
Ṣó ti di force ni? Irú kí lè bá ìtòrí ọlọ? Ṣé èmi ready kí n máa lọ sí ọ́fíìsì máa èmi? I be fly boy na, man no get. Come, if na jazz, e go cast o.
Ìwọ ló ń fún láyọ̀yọ̀. Yeah, now.
Báwo?
Ah, tó bá kó ti sọ fún látijọ́ ẹ̀, kó ti sọ fáwọn ọlọ́pàá, kó ti fẹjọ́ sùn, kó ní máa ṣe gbogbo eléyìí tó ń ṣe yìí. Ah.
Orí ẹ̀ ti sùn. Má pè mí pa.
No, wo bí ṣe ń pè é.
Hello, Ṣẹ́gun. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló tó ní ayé mi lára? Ṣé wọ́n ń kun ẹran mọ́ran kíkọ́ kọ̀kọ̀ pa ni? Ah ah! Leave me alone. Ṣẹ́gun, enough of this bullying and harassment every now and then. I am tired. Ṣẹ́gun, I am done. Kí ló dé? Ah!
Fóònù wa. Ṣẹ́gun àbí kí ni wọ́n ti ń pè é? See, get this straight. Jẹ́ kí ni jẹ́ first and the last time to ever pè nọ́mbà yìí. She said she is done. Ó lóun ò ṣe mọ́. She is done. Oh, Yes, I will. See, you all are idiots. Torí mi mọ̀ nǹkan tó lọ fi dá yín sílé ayé yìí. Obìnrin á máa pọ́n yín lé, á máa gẹ̀ yín, á máa ṣèfẹ́ yín. Still, ẹ̀yin máa cheat. Ẹ̀yin máa na obìnrin. Ṣé wọ́n ṣépè fún yín ni? 'Cause you all are idiots. Like idiots ní gbogbo yín. Okay, get the hell out of the phone, jèrè. Tí wọ́n bá wá bí ẹ dá o, when next tó bá try gbogbo nǹkan tó ń try yìí, I promise you, ibi tí ó yẹ kó ti bá rẹ̀ ló ti máa bá rẹ̀. Já kúrò.
Tí ẹ wá sọ pé kí ló dé?
Nuisance the boy you. And I hate men. I can't deal. But we go try you.
Ah, kí mo wá fẹ́ ṣe?
Ah, no, you were patient. No, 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 no. Ah, man, it's so sad. Like, happiness has a lot to do with life.
Yes.
What's the single by you?
Ah.
To join, wow.
Kí wàá ní mo fẹ́ ṣe? It's better to be single and happy than being in an abusive relationship that will take my life.
Happiness has a lot. Like, happiness is everything.
You know, right?
Ah, àwọn ọkùnrin ṣá. Ọkùnrin. This well.
So Alpha.
Ah, oh, èmi ń tèmi o. This weekend, I want to go out.
This weekend?
Yes.
Gonna believe
Going out. Because èmi ò lè miss show. Ìwọ ló máa ní program, ìwọ ló ní program láti join, èmi ò ní program, free for this weekend. Fẹ́ lọ represent the company nìyẹn. No time.
Can you imagine?
Yeah. Ó ṣẹlẹ̀ pé wọ́n gbé corporate pictures but on air.
Really?
Yeah, wọ́n gbé corporate
Ah, that would be nice. That would be nice.
So I'll be hosting corporate pictures on air.
Really?
And I cry so wide. My mind is on grief, but I try so hard. Ọkàn mi gbọgbẹ́ o. Ọkàn mi wúwo. Eh, eh, eh. Ọkàn mi gbọgbẹ́ o. Yeah. Ọkàn mi wúwo. And if you ask me, ìrírí ìrírí mi, ìgbésí ayé mi, ìrírí ìrírí mi, ìgbésí ayé mi. Bó ṣe ń ṣe mí kọ́ ló ń ṣe é. Too many words I won't let out. Báyé ṣe rí lápá bí kọ́ ló ṣe rí lọ́dọ̀ tiẹ̀. So many tears I won't let out. Ọkàn mi gbàgbé ọ́. Ọkàn mi wúwo. Yeah. Ọkàn mi gbàgbé ọ́. Oh, yeah. Ọkàn mi wúwo. And if you ask me, ìrírí ìrírí mi, ìgbésí ayé mi.
Mummy, èmi Tọ́lá ni ọmọ yẹn. Oúnjẹ yìí ni mo bá yín gbé wá. Ẹ wá jẹun.
I do I tell no one? I do I cry in silence? How do you speak to the shadows that follows me? Ọkàn mi wá, ọkàn mi gbàgbé. Oh. And if you ask me, Ìrírí, ìrírí mi.
Mummy, yẹn wá jẹun. Ẹ wo, èmi ni mo bá yín sè o. Ó dẹ̀ dùn gan ni o. Mummy, ṣe rí tí ẹ bá jẹ oúnjẹ yìí, mi ì ní kúrò níbí báyìí o. Mummy, kí ló ṣe yín? Àbí ṣé kí ara yín ṣẹ̀yìn? Wọ́n ṣẹ̀yìn?
Wo, kó bá mi nà mí, kó bá mi lù lálùbọ́lẹ̀ ni.
Ẹ bá ti sọ yẹn fún mi nígbà tí mo dé. Ó yẹ kẹ́ jẹ́rìí ọmọ yín. Ṣe rí màá bá yín náà wọn tó jẹ́ wípé bí kíkú bí yíyẹ ni. Ó yẹ wá jẹun yín. Ṣe gbọ́? Ṣe èmi ni mo sè o. Ó dẹ̀ dùn gan ni. Ẹ wò. Ẹ jọ̀ọ́. Ṣé mo ní màá bá yín náà? A ní màá dá sẹ̀ríà fún wọn. Ẹ wá jẹun náà. Ẹ fẹ́ jẹ fúnra yín? Ó yẹ gbà. Hello, Títí Alpha. Mo rí miss calls ẹ.
Hello, Tọ́lání. Ah, ah. Mo ti ń pè ẹ́ látàárọ̀ náà, ibo ló fi fóònù ẹ̀ sí?
Mo má bínú, mo sáré attend sáwọn kankan ni mi ì dẹ̀ mú fóònù wọlé.
Oh, okay o. Anyways, madam ti bínú gan-an.
Wọ́n bínú pé kí ni?
Wọ́n ṣẹ̀ kúrò lọ́fíìsì láìpẹ́, wọ́n wá introduce àbúrò wọn as the new CEO. Ó dẹ̀ dùn wọ́n pé you were not on seat for the introduction.
New CEO. Ah, but madam ò bá mi sọ anything tẹ́lẹ̀.
Ah, anybody expect ẹ bá ṣe rí nìyẹn o. My own is just that tètè máa bọ̀ kó wá rọ̀gá ẹ̀ tuntun.
Alright, mo ti ń bọ̀, mo ti fẹ́ dé office.
Má pẹ́.
Alright then. Ah, new CEO. Oh, madam sọ fún mi pé ó fẹ́ hand over for anybody now. Ah, well, ah, this is strange.
Ibo ló lóun wà?
I don't even know. She sounded like she's driving. Bóyá ó ti fẹ́ débi mi mọ́.
She's driving. Ó jẹ́ tètè dé. Because àti mọ̀wọ́ tẹ́lẹ̀ ìfẹ́ gbé o.
Aṣáà kó àmójúbà.
Àmójúbà ni o.
Ẹ̀dẹ̀ ní ẹ̀jọ̀.
Ṣadé.
Yes, there.
Ọ̀gá ní kó yọjú sáwọn lọ́fíìsì ń sìn.
Oh.
Abeg.
Wow. Beautiful. First day at work. Yeah. Woo. Wow. What do we have in here? Ah, Mr. Adeyanju.
Ah, kí lọ̀gá sọ ládùúrú gbogbo nǹkan tí mo sọ fún ẹ lórí fóònù?
Ee, ó sún mi fún ẹ o, baby, ó jẹ́ tètè lọ sọ́fíìsì ọ̀gá ǹsìn kó lọ rí wọn, àmọ́ nǹkan tó fẹ́ sọ. Kí ló ń ṣe kí ni?
Kí lọ̀gá sọ?
Abẹ́ máa gbọ́.
Kí lọ̀gá ò sọ?
A lọ dáhùn query ẹ̀ bẹ́ẹ̀, kò sí èyí tó kọ́ mi.
Come in.
Good day, sir.
You made quite an impression today. Resuming work at this hour.
I apologize.
People have reasons for doing nasty things they do. You have yours, I'm sure.
Excuse me?
Work resumes at 8. What's your time?
Once again, I apologize.
You see, I will let today pass. But I would require you sign another ticket. That what happened today will never repeat itself. Okay? That'll be all. Ṣé tí sister ṣe máa ń ṣe náà lélẹ́yìn ni? At this time. There's a new boss in town, okay?
Ah, kí ló ṣẹlẹ̀? Kí lọ̀gá sọ?
Ṣé o mọ̀ pé tó bá ti ń bínú, tó bá ti wojú kòkòkò, kì í fine? Kí ló ṣe ń sìn tó kó mú so? Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, kò bẹ́lẹ̀ dà mí mu láti bá ṣiṣẹ́ ọ̀dọ̀ ọkùnrin.
Ọ̀ọ̀, ẹ gbà mí. Kí ni Tọ́lání tún sọ yìí? Kò báyọ̀ mọ́ ẹ̀mú láti máa ṣiṣẹ́ lọ́ndà ọkùnrin. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. O ṣáà lè expect kó pẹ́ débi iṣẹ́ kọ̀gá máa sọ̀rọ̀.
Yes, mo pẹ́. Mo dẹ̀ ti apologize. Èwo tún wá ní pé kí mi máa sign undertaking òṣì kan.
Ọ̀gá sọ pé kò sign undertaking.
Can you imagine? Kí mi kan undertaking pé ẹ̀yin mi ò ní pẹ́ débi iṣẹ́ mọ́. There's always a problem with men. Always.
But babe, ṣé kò sí nǹkan mi lórí ọ̀rọ̀ undertaking kò ṣe undertaking yìí? Because kò yé mi. And Tọ́lání, mo mọ̀ ẹ́ dáadáa. Mo mọ̀ ẹ́ bí ẹni mowó ni o. Tó bá jẹ́ wípé madam ló ní kó sign undertaking yìí, it won't take you 1 minute before you do that.
So ó ṣe wá dórí eléyìí tó yarí tó ní ò ní sign ẹ̀? Àbí wọ́n fẹ́ máa pẹ́ dé ibiṣẹ́ lójoojúmọ́ ni?
Bóyá kò bí o.
Please, Tọ́lání, don't let your feelings affect your job.
Ẹ jẹ́ kí mi sọ fún yín. Ilé tí màá fi sign undertaking.
Eh.
Màá yà fiṣẹ́ sílẹ̀.
Ha!
Ti ọ́fíìsì.
It's okay.
Àbó ti ríṣẹ́ ń lè pọ̀.
At this point.
I give up. I shut up.
CEO, how did it go? Your first day at work? How did it go?
Sis, ṣé má parọ́ fún yín? Scary.
Scary, why?
It is, you know. The records, the success, the size of the company. Sis, you a genius. Báwo lẹ ṣe ń ṣe?
Yanju, everything I did, you can do better. Trust me, you're smart, you're intelligent, and I'm sure you'll be hardworking if you put pressure. I'm sure.
Amen.
So please, keep believing in yourself.
Amen.
Kò ṣe amen, we work towards it ni. Kò ṣọ̀rọ̀ amen.
Mo try.
And reduce shopping.
What has shopping got to do with what you're saying?
A lot. Tó bá fi ọkàn sí business yìí, ò ní ráyè máa à ń lọ store lé ní à ń lọ store lọ́la, gbogbo ètò ìṣe káàkiri. And then one more thing, there's this lady in that office. Her name is Tolani. I think you should get close to her.
Get close to Tolani.
Ah, wo kò sí bá fẹ́ kọ success story ibi iṣẹ́ yẹn bá ṣe move forward tí ò ní sí story Tolani mọ́.
Ah, and joke. Tolani, that rude girl. Imagine pé èní tí mo resume iṣẹ́ ọ̀sán ló dé. So that you saying she's so unprofessional.
See, I think you need to pardon her. Kò kí n ṣọmọ bẹ́ẹ̀ o.
Ọmọ tèmi máa sack. Òun ni number one lórí list mi tí mo fẹ́ sack.
Yọjú, first day in office, you're already sacking people.
But they're stressing me now.
Ah, Tiẹ̀ pọ̀ o.
I'm stressed. And try.
You better get used to it. I have less than a week left in this Nigeria, you know. So if you have questions now, start bombarding me. If you have...
There's just one thing I want to tell you. Please, ẹ máa ronú pé fẹ́ padà wá o.
Wá ṣe kí ni?
Come back to your company.
Èmi lọ face family mi, come back to whose company?
Your company.
You are the man of the family, so you take care of the business.
Your company.
And let me do the spending.
Your company.
Your company. Ó dìwọ̀ èkó di company mi. Tó bá ti di equal sharing, equal profit nsìn, wàá mọ̀ pàjọ ní ni. Ọ̀gbẹ́ni, sit on your chair.
Why are you so excited?
Ah, mo lọ bá family mi, ṣé inú mi ò ní dùn? Ó jọ, mi ráyè ẹjọ́. Ìyẹn kan Ọlọ́run kan. How far? Mo ní ìdáhùn nǹkan kan tí mo fẹ́ gbé lọ.
Hello. Yeah, this is Tolani.
This is the guy who asked you to sign an undertaking yesterday. Adeyanju is my name.
How may I help you, Mr. Adeyanju?
See, I don't have a problem letting you go. At least, make it formal.
Take care.
Hello? Lady ipa phone ṣá. Who the hell does she think she is? Oh, good. I want her sacked. Ma sack ẹ ni. Imagine, oh, cut. No problem. No problem. I'll fix it myself. Yeah, hello? Mi ò lè log in sínú Couplings website. Ta ló lè bá mi fix ẹ̀? Tọ́lání. Okay, thank you, thank you. Oh, God. Ṣé màá wá pè padà ni? God, come on now. Ṣé ń pè padà?
I am sending my resignation letter after the call.
Ìdí tí mo fi pè é kọ́ nìyẹn. I have been unable to log into the company's website. I think there's a problem. Wọ́n dẹ̀ sọ fún mi pé wọ́n nìkan ló lè resolve it. What do you mean, okay? I need you to come to the office and fix it for me. I'll be expecting you.
I am rather busy. If you don't mind, màá send number tó lè fix ẹ̀ sí yín.
Okay, thank you. Do that. Thanks. Imagine. Very proud. Too proud. Oh. Ó bá mi lè ṣe nǹkan kan àbí? I'll do it. Ó dẹ̀ gbúdọ̀ mú lẹ́tà ẹ̀ wálé ni. Ó gbúdọ̀ resign. Ìṣọ́de máa sack ẹ̀. Ó ní láti resign. Ó máa resign níbo? Máa sack ẹ̀ ni. Rubbish. Rubbish. Rubbish lẹ́ńkọ́ sí. It's not working now. Kí ni yóò ṣiṣẹ́ kejì? Ah.
Ọ̀rẹ́.
Yeah.
Time wo la ń lọ sí ibẹ̀ yẹn?
Okay, 4 minutes, 1 minute.
Oh, okay.
Bro, what's up?
Fine, sir. Ẹ̀wọ̀n kìíní yẹn ó wà very difficult. Èmi máa suggest pé kẹ́ fún mi time. Time tó lè sọ yẹn pé kí n gbé lọ sí ọ́fíìsì tèmi kí n lọ ṣiṣẹ́ lórí because kò easy láti crack, láti rebuild gbogbo site and everything yẹn. So mo ní láti ṣiṣẹ́ lé lórí gan. And ẹ máa fún mi time títí àárọ̀ ọ̀la máa dá padà fún yín.
Kí ni nǹkan tẹ́ ń sọ fún mi? Ìgbà tí mo pè yẹn ní máa fix kìíní fún mi sìn. Náà ẹ sọ pé kí n fún yín di ọ̀la 24 hours.
Èmi ò sọ pé mi ò fix ẹ̀ and kò tó 24 hours mọ́ because this is like 2 o'clock already, so kò tó 24 hours mọ́.
Di ọ̀la.
Bẹ́ẹ̀ni sir.
Yeah, hello? Oh, my bad. I would get your address and come to you instead. Oh, all right.
Yeah.
Oh, ní bínú sí mi. Ibi tí a fẹ́ lọ yẹn, mi nílé tẹ̀lé lọ́mọ sìn. Ṣé nǹkan tí guy yìí ń ṣe? I need to solve it. I'm sorry. I might need láti reschedule.
Reschedule?
Yes.
Oh my God. And ó dẹ̀ mọ̀ pé torí kí ni mo yẹn ń dúró sí ibà látàárọ̀. And you know how important that place is to us.
Ó yé mi bọ̀ tí n bá lè tẹ̀lé ẹ̀ sìn, máa wá máa try yín rọ̀lẹ́ náà.
Sórí àtìgbà tó ti di CEO yẹn báyìí, àti gbà yẹn ni àti rójú ẹ̀ lẹ́mọ̀.
Already take calls, right?
It's fine.
Ó ṣáà ní láti ṣiṣẹ́.
Ah, it's true though. It's true.
Má worry, I'll make it up to you guys.
Thanks, my G.
Má bínú ṣùgbọ́n.
Ah, you no be me, but it is fine.
It's okay. Just má worry, má pè ẹ́.
No problem.
Má bínú ọ̀rẹ́.
Yeah.
You can just.
So ṣé ẹni kí n máa gbé lọ sí?
Oh, no, thank you. Ẹ kàn fún mi ní laptop yẹn. Yes, please.
Ṣé ẹ ṣe wọ́n?
In trouble me o. Can you give it to me, please? Please, please go. Màá send owó sí mi.
Owó ní tí mo ṣe.
Màá send it out, please. Get out. This must be your mom. Ó jọ mọ́mì gan-an. Kò dẹ̀ sure pé mi kọ́ ni first person tó máa sọ fún ẹ. Wow, look at you. What age is this?
Ah ah. Má sọ fún mi pé wọ́n ló wà mí báyìí. God, wo tó rí ẹ ṣe tóbi. I need water, I'm thirsty, please. Ó tọ́ nìkan tí sister mi sọ pa lady yìí.
It's fixed.
Wow. You a G. Sorry, I got carried away.
Can you shut my door on your way out?
Wow. Hello, sister mi.
Yọjú, mo rí miss call ẹ, má bínú sí mi. Mo busy ńgbà tó pè mí yẹn ní ṣe kò sí.
Ah, kò sí. Ọ̀rọ̀ lórí Tọ́lání náà ni.
Ẹ kí ló ṣe? Ṣé kò sí?
No, nothing serious. Bẹ́ẹ̀ ṣe ròyìn ẹ̀ gẹ́lẹ́ kan ló jẹ́. You know, she's intelligent, she's smart, and she's quite beautiful. But ó fẹ́ ní attitude problem somehow. I don't know.
Àbúrò mi tí yóò fẹ́.
Ẹ wo, ẹ má fi mí ṣe ẹ̀yẹ, ilé ìṣòro ẹ̀rín àtọ̀. Mo pe yín kẹ́ bá lè advice mi ni. Mi mọ̀nà tí máa gbégbá náà ni. You know what, sis? Let me be very honest with you. There's this way I feel about her.
Yanjú, jọ̀ọ́ nítorí Ọlọ́run, má bínú. Má pè é padà, mo fẹ́ sáré attend sí nǹkan kan jọ, ó wà very urgent. Má bínú jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Oh, God. Okay, fine, ẹ pè mí padà.
Thank you, sir.
Oh, you're welcome. Ṣadé, má bínú pé mo invite ẹ wá sílé. Ọ̀rẹ́ mi díẹ̀ ni.
Sorry, sir.
Thank you. You see, I need a little favor from you. I want you to tell me everything that there is to know about your friend, Tolani.
Tọ́lání.
Yes, Tọ́lání.
Ọ̀rẹ́ mi ni Tọ́lání.
Obviously.
Mo dẹ̀ mọ̀ dáadáa. Mo mọ̀ nǹkan tí Tọ́lání fẹ́, mo mọ̀ nǹkan tí kò fẹ́. She is a private person and she loves to keep her affair private. So I won't want to go into it, sir.
Ṣadé, ṣorí nǹkan tí ò ń sọ ó yé mi. Tí bá ní kò yé mi, mo ń parọ́ ni. Bọ́n nǹkan kan tí mo fẹ́ kó mọ̀ ni pé pípé tí mo pè é yìí, sister mi, the former CEO, wọ́n mọ̀ pa ẹ̀. Àwọn gan ló sọ fún mi pé any information tí bá fẹ́ mọ̀ pa Tọ́lání, kí n béèrè lọ́wọ́ ẹ̀. So you shouldn't be scared.
Madam, sir, I am scared.
There is nothing to be scared about, right? I promise you, mo kàn need àwọn little informations ni, nothing more.
Okay, sir. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o.
Okay.
Tí mo bá lè béèrè lọ́wọ́ yín, kí làwọn nǹkan tẹ́ need àwọn informations yìí fún? Because kò yé mi.
All right, good question. You see, your friend Tolani, she's a good person, and mo kàn fẹ́ get to know her better and all of that. So mo feel pé tí bá lọ through ìwọ, ó máa better fún mi. Tí mo dẹ̀ feel pé there is nothing wrong with that. Okay?
Mm-hmm. Okay, sir.
Yeah.
So, Tolani.
Oh, yeah. I wanna share all I have with you. I wanna share. Oh, I wanna share.
Ó ti tó. Ẹ má ti bá yín jẹ tán.
Jẹ́ńbẹ̀, jẹ́ńbẹ̀.
Tí bá ti jẹ tẹnu mi tán, tí bá ti jẹ tẹnu mi tán, máa mú mi. Ẹ gbádùn chips yẹn dáadáa. Níbo lẹ ti rí àwọn ilé?
Ìjọ́ wo lè máa ṣègbéyàwó yín?
Mummy, ṣé ẹ ti bá mi rọ́kọ ni?
Ṣé wo fẹ́ràn ẹ ni?
Fẹ́ràn ta nìyẹn?
Ọmọkùnrin tó kó gbogbo nǹkan ìwá fún mi.
Ọmọkùnrin tó kó
gbogbo nǹkan ìwá fún mi.
What exactly do you want from me? Kí ló fẹ́? Mo ṣáà ti fi iṣẹ́ sílẹ̀, so why are you stalking me? Let me tell you something. I don't want to have anything to do with your gender.
Tolani, I am sorry. I am so sorry. I was just looking for a way to apologize for how I treated you the first time that we met. And again, I was looking for the perfect time to say thank you for helping me with the company's website. You see, I mean...
You mean what? I am sure you must have found out from whoever told you about my mother. My attitude towards anything called ọkùnrin.
You see, people change. Things change. Change is constant.
Ó ṣàrí mọ́mì mi. Bí wọ́n ṣe rí nígbà tí wọ́n bí mi kọ́ nìyẹn. She was everything a good mother can be. Everything. You made her like that.
Me?
My dad. Ẹ̀yin ọkùnrin. Ẹ̀yin lè sọ wọ́n di bí wọ́n ṣe dà. Àtìgbà tí mo ti gbọ́jú bá daddy mi ni wọ́n ti máa ń nà mí. Tí wọ́n bá ti nà mọ́mì mi, tí bá ní kí n dá sí, níṣe ni wọ́n máa ń nu èmi àti mọ́mì mi lálùbọ́lẹ̀.
Sorry.
I was just 10.
Daddy, please. Daddy, Daddy, ẹ jọ̀ọ́. Daddy, ẹ jọ̀ọ́, ẹ má nà mọ́ mi mọ́. Daddy, please. Daddy. Daddy, Daddy, please. Daddy, please. Daddy, Daddy, please. Mommy, Mommy. Daddy, please.
Máa pa ẹ lónìí ni, máa ṣú ẹ lù. Máa pa ẹ, èmi lọ́kọ ẹ, èmi lọ́kọ ẹ, máa pa ẹ, máa pa ẹ, máa gbá ìdánù. Máa pa ẹ, máa pa ẹ, kó olóyà wèrè àbí máa jẹ́ kó mọ̀ kó wèrè ni mí, wèrè ni mí, lọ́ọ́ bèrè mi, lọ́ọ́ bèrè mi gbòòrò. Get out.
Mi ti pé 10 tí daddy mi ti máa nà mí. Nítorí kí ni? Torí pé mi fẹ́ kí wọ́n ná mummy mi pa. Ní ọjọ́ kan.
Máa pa ẹ́ ni. Torí bí mo ṣe rí ẹ, inú kan bí mi ni, inú kan bí mi ni. Ah, mo ṣe mistake. Ibo mo ti rí ẹ náà? Ibo mo ti rí ẹ náà?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, kí ni mo ṣe fún
Wá wá wá, dákẹ́. Torí mo hate ẹ, mi ò lè explain. Torí àtijọ́ tí mo ti fẹ́ ẹ nìkan ò ti work fún mi mọ́. Lónìí ìwà kúrò lé mi. Ẹ daddy, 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 tálẹ́ bí mo ṣì, èmi kọ́ mo bí lẹ́yìn eléyìí ọmọ àlè ni, kò ń sọmọ mi. Irọ́ o, ìwọ ló máa jọ, ìwọ ló máa jọ. Lónìí wà kúrò lé mi, òní ló máa kúrò lé mi.
Ẹ jọ̀ọ́, má lọ, Daddy tó
Ó máa kúrò lé mi lónìí, lónìí ló máa kúrò lé mi. Torí tí bá gbá etí ẹ, tí bá gbá etí ẹ wà àtìyá òṣì ẹ. You are a mistake in my life. Get out. Jáde kúrò lé mi. Mi ò ṣe mọ́. Ẹ máa lọ. Ìyàwó òṣì. Ó yá. Ó yá, ó yá. Ẹ máa lọ. Ẹ máa lọ. Ó yá. Jáde. Ó yá. Ó yá. Ẹ máa kó ṣì lọ. Ó yá. Jáde. Jáde.
Tọ́lá ní ẹjọ́, ẹjọ́, bẹ́ẹ̀ fi sílẹ̀, ẹjọ́, ẹjọ́, bá mi fi sílẹ̀.
Ó yá, ó yá. Jáde, jáde. Ó yá.
Tọ́lá ní dìde, dìde.
Ẹ fẹ́ sọ mí di wèrè ni.
Dìde.
Irọ́.
Daddy Tọ́lá ní kò dáa o, kò dáa o, ìyà tẹ́ fi ń jẹ wá, kò dáa o, kò dáa o, Ọlọ́run máa dáa fún ẹ.
He chased us out. He did. I was just 12. Just 12.
I'm so sorry. I'm so sorry.
It's fine.
Nǹkan tí mò ń try láti sọ nìyẹn náà. Wọ́n ṣe máa grant ẹni bail? Èèyàn tó rape èèyàn, ó yẹ kó kú sẹ́wọ̀n ni. They're coming. Hold on, please. Yeah, mo wà pẹ̀lú ẹ̀. Kí ni nǹkan tí ò ń try láti sọ fún mi? Rape case là ń sọ̀rọ̀ nípa ẹ̀. A criminal offence and it should be treated as such. Bẹ́ẹ̀ni, when do we ever get it right in this country? When? When? See, as far as there's no justice for rape victims in this country, there'll be more and more cases. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. As for me o, I'll keep advocating that anybody tó bá rape kó pa ni. Tó bá pa kó castrate ẹ̀. Or kó kú sẹ́wọ̀n, I don't care. Èèyàn tó rape èèyàn, kò mọ bẹ́ẹ̀ nǹkan burúkú ni. Èèyàn tó fi tipá bá ọmọ lò pọ̀.
Kò mọ̀ pé nǹkan tó bá àdòwò ṣe. Bẹ́ẹ̀ ni. Wo, máa pè ẹ́ later. Èèyàn wà ní ọ́fíìsì mi, I'll call you back. Ó ṣe. Má bínú pé mo keep ẹ.
No problem.
How are you?
I'm good.
You're welcome back.
Thank you.
Yeah, you didn't miss much, but àwa miss ẹ. You know all those your touches and we miss it. All right, tí o bá mind, èmi àti ẹ ká jáde after work, we need to celebrate the fact that you're back.
I wanna share the pains with you. I wanna share.
Ọ̀gá sá, ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà.
Well, máa gbà.
No, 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 ó ti jù mí lọ, ó ti jù mí lọ. Congratulations to you.
Thank you very much.
Ó mean pé ìwọ ni executive director of Yes Media báyìí.
Yes to that.
Ìwọ.
Bẹ́ẹ̀ni.
Really?
Yeah, not only that, mo pàdé ọmọbìnrin kan tí ó kàn ṣe mí báyìí, ó kàn ṣe mí báyìí, ó kàn ṣe mí báyìí. But àìtí bẹ̀rẹ̀ sí ń date.
Ìyẹn níbi iṣẹ́ yẹn náà, right?
Bẹ́ẹ̀ni.
You see? You see? Ara nǹkan tá à ń sọ nìyẹn. Ó dáa kéèyàn bọ́mọ sọ̀rọ̀, kó ọmọ gbọ́ síyàn lẹ́nu.
Yeah.
Ìgbà tí mò ń sọ fún ẹ wípé company daddy ẹ tí wọ́n sọ fún ẹ pé kó wá manage látijọ́ tó nínú rárá wàrà ò lọ. Number one, nǹkan ẹni ni èèyàn máa mọ bó ṣe máa tọ́jú ẹ̀. Property ilé yín ni ó yàtọ̀ sí kẹ́lòmíì wá handle ẹ̀ bó bá ṣe wù wọ́n lọ́ ṣe máa ṣe é.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run tó wá bẹ ṣe ń sìn ibẹ̀ ló tún ti wá bá ẹni tó ń dẹ̀ ẹ́ láàmú pàdé ń sìn àbẹ́ẹ̀kan.
I'm shy.
You are Johnson me. Oh, that's good.
But sir, I need to say thank you. Ẹ ṣé gan fún gbogbo advice yín. Ẹ tì mí lẹ́yìn. Tó bá ń ṣe ẹ̀yin mi ò ní ṣe. Thank you, and I am glad I listened to you.
You're welcome. You're welcome. Okay, ìgbà wo ni wedding fẹ́ bọ́ sí báyìí sìn?
Ẹni pé.
Mo sọ pé ṣá o gbọ́ pé ìgbà wo ni wedding fẹ́ wá?
Uncle Jide.
Okay, má worry, má worry, má worry. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ìgbà wo lẹ̀yin méjèèjì máa wá kí mi?
Uncle Jide mọ̀ pé máa ń busy ẹni kẹ́ fún wa ní date tí a máa wá tó máa wà convenient fún yín.
Àwọn má worry, ìwọ sọjọ́ tí ó bá máa wà convenient fún wa àtìyàwó ẹ̀ láti wá.
Kí mo fúnra mi.
Ọ̀ tán.
Okay, weekend.
Mo ti wà okay. Kódà kó jọ́la mo wà okay.
Weekend is fine.
Weekend wà okay.
Thank you very much, sir. There's a problem.
Congratulations, congratulations. Fún ìlọsíwájú, fún oríire tó pọ̀.
Àmín. Àmín.
Ìbejì láìpẹ́ látọ̀dọ̀ ẹ̀.
When I look at you, I see butterflies. When I look at you, I see love.
You're welcome.
My father,
After you.
Ah, èmi nìkan tán.
I wanna share all the pains with you.
Tí ó wá ṣe àdúrà lé, kí ló kù tó fẹ́ ṣe fún girlfriend ẹ̀?
I'm not answering that. Okay, so sorry, I'm not used to this. Okay, so this is yours. This is mine. Okay, please, I'm not used to this. Please don't laugh.
I can see. You made this?
I did. I had to watch some videos on YouTube.
Okay.
I wanna share the love with you. I wanna share.
Mi mọ̀ nǹkan tí mo sì fi like.
I wanna share the pain.
You know, àwọn àgbàlagbà máa ní foresight. Wọ́n dẹ̀ mọ̀ pé màá tiẹ̀ a máa bára wa kalẹ̀. So I can understand.
Really?
Yes. I am sure of that.
Mo tún ara ẹni because kò possible.
Ṣé wọ́n ló ń kọ́ ni?
Abeg.
Okay, what's your favorite part?
Wings.
Wings.
Okay, so let me help you.
Okay. Ladies first. Okay.
Thank you.
Oh.
Nothing. Oh, okay. Thank you.
You're welcome. Hope you like them.
Not bad. Just funny.
A little funny.
Okay,
Okay, fine. Just drop it and let's eat.
So,
Bernie. Mo fẹ́ kó meet mentor mi. Àwọn nìkan lọ́kàn fún mi ní bàbá and mo fẹ́ pé ó máa right fún ẹ láti meet her.
Okay, when?
Saturday.
Okay. So this is fine. Free.
All right then. Thank you.
Welcome.
Does it taste nice?
You tried. 3 over 10.
Sorry?
3 over 10.
Oh, let me try it for you.
Go bad.
Nice. Three is poor.
I know.
Oh.
Yeah.
Okay, let's just say.
Hey, hey there. Ah, rárá o, rárá, rárá o. Ah, no, rárá o. See, the salad is for the girls and not for the guys.
I fit waka come with my guy, yo. Make the equation for balance now.
Equation will balance. No, má wá o, mi invite ẹ.
Ṣé o ṣàgbàgbé Peter lọ?
Oh, mi gbàgbé. Mo ti gbọ́. See, I'll talk to you later, ṣùgbọ́n. All right then, bye.
Hey! Eh?
Kí ni?
Ìyẹn ìwọ náà, Tọ́lá ni. Tí wọ́n bá sọ fún mi wípé ojú ẹ̀ máa gún régé báyìí láti máa bá ọkùnrin sọ̀rọ̀. Ah, Tọ́lá ni, máa jiyàn láyé lọ́run.
Wait, wait, I don't understand. See, people change. And Yoju is different. See, you won't understand gbogbo nǹkan tí mo go through lọ́nà abusive men. And I have other reasons to think different about men. But see, when it comes to Yoju, I think it's different. Like, it's not the regular guys.
Yoju is kind of different.
Yeah.
Hey! Hallelujah!
Amen.
My friend is in love. Gege.
Love.
Gege.
In love with who? Yoju is just my friend. We're friends.
Ah, you're just friends. Nílé yìí.
Kò sí kankan láàrin mi àti Yoju now. We're just best of friends.
Oh, really? Ó dá o. Ọlọ́run á pèsè ọkùnrin bíi Adéyanjú fèmí náà. Ọkùnrin tó ga, tó sìngbọlẹ̀, tó mara mú, irun orí ẹ̀ dùn wò, ojú ẹ̀ dùn wò. Èmi náà á lè máa ṣe girlfriend CEO.
Ibo ló mọ nǹkan tó ń sọ? I don't know what you're talking about. Yoju is my friend.
Yọjú is your friend.
Yes.
Yọjú is your friend.
Yes.
Àtọ̀ ẹ̀ tì.
My best.
Eh? Ah.
Jájà tó máa lọ.
Eh, start it.
Tọ́lání, Uncle Jide ní àlejò nílé, but ní pẹ́ ṣetán, so wọ́n máa join wa.
Okay.
Are you nervous?
Yeah, I think so.
Why?
I don't know.
Come on, you'll soon be here.
All right.
Ó fi yẹn lẹ̀ jàre.
Yes, sir.
Baby wa, báwo ni?
Ṣé ẹni tó mú mi wá bá nìyí?
Yeah, my mentor, Uncle Jide. Tọ́lání.
Kí ló ṣẹlẹ̀?
Kò yé mi.
Baby, kí ló dé?
Tọ́lání, what's going Tọ́lání, Tọ́lání. Uncle Jide, ṣé mo rí ni?
Ìwọ ló yẹ kí n máa béèrè pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ nísinsìnyí.
Kò yé mi náà.
Really?
Bẹ́ẹ̀ ni sà.
Kò yé wọ̀ náà.
At all, sà.
Jọ̀wọ́n pé kò yé mi náà.
Kò jọ yé wa ni sà.
Ok, wá jẹ́ kó yé wọ́n sìn. Wọ́n wá lọ bá baby ẹ̀. Ó máa yé baby ẹ̀ jọ àwa méjèèjì lọ. Bí baby ẹ̀ léèrè pé kí ló fà á tó fi rí uncle ẹ̀ tí baby ẹ̀ fi pòṣe. I'm very sure baby I explain fine.
Okay, sir, kò ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, kò yé mi at all.
Lọ fi ọwọ́ baby àti baby tọ ọ̀rọ̀ yìí kó fi mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Okay, sir. Tọ́lání.
Ta lọ́mọ yìí?
Mi ò mọ̀ rí náà. Kí ló ń ṣẹlẹ̀ báyìí torí Ọlọ́run? Mo ń pe Tọ́lání látàárọ̀, kò gbé call mi. Mo wá délé náà, mi ò bá. Mo tún pe Uncle Jídé náà, wọ́n náà wọn ò rí di wọn ò mọ̀ rí. Kí ló wá lè wà láàrin wọn? Àdúrò wa láò wà lélẹ̀ báyìí torí Ọlọ́run. Kí ni mo fẹ́ ṣe báyìí? Bí mo ti fẹ́ wá sí báyìí? Oh, kò yé mi àbí ò wá kí ni? Oh, what's going on? What's going on? What's going on? What do I do? Trying to try and then
Mummy ṣẹ̀ṣẹ̀ sùn ni. Mummy, mo rò bẹ́ẹ̀ tí sùn ni. Kí lè tẹ́ fi ń sunkún? Kò sórí ẹkún lọ́rọ̀ wa mọ́. Ẹ má sunkún.
Kí ló dé tí wọ́n náà fi sunkún?
Mi sunkún, mi sunkún. Mi sunkún, mummy. Mo rí Uncle Jídé rí.
I am coming.
Tolani, Tolani, why are you doing this now? What's the meaning of this now? Tolani, láti ìgbà tí mo kíní ti ṣẹlẹ̀, mi ò get ara mi. Please just open this door, please. Let's talk now. Why you... Tolani. Tolani.
Lọ bèrè lọ́wọ́ idiot tó pè ní mentor nǹkan tó ṣe fún mi.
Tọ́lání, mo ti bè wọ́n. Wọ́n náà wọn ò mọ̀ ẹ́ rí. Ẹ wọn ò mọ̀ ẹ́ rí now. Tọ́lání, see, whatever it is, anything tó bá jẹ́, a lè jókòó sọ now. Let's settle these things. Stop doing like this now, please.
Eléyìí ò lè ní solution. Torí èmi àti mentor àbí kí ni wọ́n ti ń pè. A lè ní ìkọ̀kọ̀ ṣe pọ̀ mọ́ láyé yìí.
Ṣé crime ni kíyàn like ẹni? Why you doing this, please now? See, let me tell you, tó o bá ṣílẹ̀kùn bíbá ẹ̀ máa wà, mi ò ní kúrò bíbá ẹ̀. Mo ní kúrò bíbá ẹ̀ máa dẹ̀ gbálẹ̀kùn yẹn. Tọ́lání, I'll keep disturbing you. Just come out.
Ìyànjú. Á dà kó má lọ. Because I don't want to have anything to do with you either. Nothing.
See, Tolani, I'm not going to leave this place. Just come out. Tolani.
You raped me at age 14.
What?
Tọ́lání, come in.
Báwo ni? Ṣé wọ́n okay? Kí ló ń bẹ̀ lẹ́rù só ti gẹ̀hún? Ó sọ pé ẹnìkan ò ti họ́ tẹ̀ ṣá. Omi nẹ̀, ó wà okay. Téèyàn kan bá họ́ tẹ̀, sọ fún mi. Èèyàn kan lè máa họ́ tẹ̀ kí n dẹ̀ wá ń bí. Wàhálà ni. Máa bá èèyàn yẹn máa bá fa wàhálà gan gidi gan. So anytime tó bá ti rí mi, jẹ́ kára ẹ̀ máa balẹ̀. Nǹkan tó bá fẹ́ sọ fún mi, sọ. Má jẹ́ kí ẹ̀rù máa bà ẹ́ tó bá ti rí mi, ó ti gbọ́. Jókòó. No, sit down, sit down, sit down. No, no, jókòó báyìí, jókòó báyìí, jókòó báyìí. Má worry. Máa free láti bá mi sọ̀rọ̀. Gbogbo ohun tó bá wà lọ́kàn ẹ̀ tó fẹ́ sọ fún mi, sọ. Mo ready láti ṣe. Àwọn nǹkan wo ló fẹ́? Kò sí ní tó lè tó bá fẹ́ change irun ẹ̀ àbí tó bá fẹ́ ṣe irun mọ́, tó fẹ́ máa lo irú àwọn wig tó ṣẹ̀ṣẹ̀ ń lò ń sìn yẹn, o lè ra náà tó jẹ́ pé wig ló máa lò sí irun ẹ̀. Ah, no, no, no. Àárín irun ẹ̀ dẹ̀ ní space wẹ̀ náà. Ó ṣe é bákan bákan àbí? Pé ìfọkùnrin ẹ̀ ń rìn ẹ̀, ó ń dùn ẹ̀, ó dùn ẹ̀ àbò ń rìn ẹ̀? Kò lè dùn ẹ̀ náà. Ok, irun yẹn ní kọ́kọ́. Ó lè jẹ́ bóyá bí àwọn underwear, irú bra bí nǹkan, because ó ní bra tó lè lò tó jẹ́ pé ó máa wà comfortable fún ẹ, ó máa jẹ́ kó lè move dáadáa, sáré, ṣeré dáadáa, irú eléyìí sí. Nísòro náà, nísòro náà, nísòro, nísòro. Mi ì mọ́rú náà, mi ì mọ́rú bra tí o lò. Colour wo ló lò? Colour no, ó ní colour tó lè lò tí ò ní ní ẹ lára o. Àwọn colour bra kan máa affect destiny èèyàn. Àwọn kan wà tí ò kì í affect destiny èèyàn. Ó ní bra tó máa bá style mu. Colour wo rèé?
Black.
Black ló lò. Irọ́ ló pa, kì í ṣe black. Náà ní sùúrù, jẹ́ wo size bra ilé ètò kí ló ṣe.
Leave me alone.
Mo fẹ́ wo bra tó máa bá destiny ẹ̀ mu. Jẹ́ wọ́n láwọn ní mo fẹ́ wo, mo fẹ́ wo bọ̀ ẹsẹ̀ ní ẹ́ ní sùúrù.
Ó yá, sọ fún mi bí mo ṣe fẹ́ ní nǹkan ṣe pẹ̀lú ẹni tó sọ mọ́mísí mi di alágọ̀nà.
Wọ́n ṣe nǹkan tó tó yẹn. Èmi lérò pé ìwà tí daddy máa ń wò àti state of mind tí mummy wà, òun ló ṣe fẹ́ gbọ́rọ̀ ọkùnrin sétí.
Ìrànlọ́wọ́ ni a bá dé ọ̀dọ̀ wọn nígbà tí daddy mi lé wa jáde. I was innocent. My mom was fine. Kò sí nǹkan tó ṣe wọ́n ní ọpọlọ. We were only poor. It was in his house I lost my virginity.
At age 14. In his house.
God. No. That man is wicked. Ó yẹ kó pa ni. Ọkọ àǹgẹ̀ kó kú sẹ́wọ̀n, kó sọ òkú ẹ̀ sínú odò. Kẹja kẹja sọ di oúnjẹ. I'm so sorry for everything you've gone through. See, I promise you, I will make sure I teach him a lesson he would never forget in his life.
Oníwàkiwà, oníwà ìbàjẹ́ àgbàyà. Ìwà burúkú la fi ṣe wà láwùjọ. You must pay for what you do. Ẹranko tó dáwọ́ ènìyàn bóyá oníwà ìbàjẹ́. You must pay for what you do. Àwọn àgbà tán ní bọ́kọ́ bá jẹ́ lọ́pọ̀ àjẹ́ bọ̀. Wọ́n lọ́jọ́ àtúrà
Information tí mo gbọ́ nípa Mr. Jide ni pé wọ́n ti arrest ẹ̀. He is a pedophile. Eléyìí tọ́wọ́ ìjọba dẹ̀ ti tẹ̀ is going to jail.
Hey! Wọ́n ti arrest ẹ̀.
Mummy.
Hey!
Ẹ kúrò lọ́mọ.
Ah! Finally. Hey, hey.
Àbúrò nǹkan bẹ́ẹ̀ mú.
Tolani, you see, I can't undo what has been done or change the past. I stand before you, before Mom, and God. I promise to love you and take good care of you.
Hey!
Would you
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun.
Would you please marry me?
Mo fẹ́ dúró, mo fẹ́ dúró. Oh, I wanna share all the pains with you. I wanna stand by you. I wanna be your rock. Mo fẹ́ dúró, yeah. Nínú ìfẹ́ mo fẹ́ dúró.
But come on. I thought we're friends.
Nínú ìbànújẹ́ mo fẹ́ dúró. Yeah. I wanna share the love with you. I wanna share.